Ẹ kú dédé wọ̀nyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn kan tó máa ń ní slang kan pé kò lè ṣẹlẹ̀ sí mi. When you talk with them, or tó bá ṣẹlẹ̀ sí mi, nǹkan báyìí ni mo máa ṣe, or mi ò tiẹ̀ lè gbà á tí nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀ sí mi. Ọlọ́run má mú gbogbo wa. Gbogbo èèyàn tọ́lọ́run dá ló lè mú, Ọlọ́run má mú wa. Mo rántí years, years ago, mo ń bá èèyàn kan sọ̀rọ̀ pé nínú sex àbí owó $2 million, òun ló máa mú. Ah, ó lóun á mú sex o, pé 2 million kí ló fẹ́ fi ṣe? Years, years, years later, àwa wá ń sọ̀rọ̀, ọkùnrin lóyún tó wá ní, ah, bó o bá ti mówó, because onítọ̀hún yẹn develop prostate problem. Nísìnyí ó ti ní erectile dysfunction. The only thing tá lè ṣe ni pé ká má máa sọ pé nǹkan kan lè ṣẹlẹ̀ sí wa. Nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn èèyàn nísìnyí, ó lè ṣẹlẹ̀ sí wa. Ọlọ́run má mú wa. A lot of our age mates, let's say 60s, even 50s, I do home health. Now they have ill health. Some of them, they are dying slowly. Some of them, wọ́n ṣe diagnose wọn with cancer or other diseases. Some of them, they can't even ambulate, pé kọ́ rìn pẹ̀lẹ́sẹ̀ wọn mọ́, igi ló fi ń rìn. Ẹlòmíà máa sọ, "Ah, mi ò lè ṣe kí n má ní sex, ṣèbí tó kó bá lé ni." Ọ̀rọ̀ obìnrin, ṣèbí tára ẹ bá yá lọkùnrin máa lóò fẹ́ bẹ́ẹ̀ sùn. Ìwọ tó wà ní agony, ó yóò ń gbé kẹ́kẹ́kẹ́kẹ́, Ọlọ́run má jẹ́ ká ní cancer. Ṣé sex wọn wà lórí ọkùnrin gbà yẹn? So ẹ má jẹ́ ká máa sọ pé nǹkan kan lè ṣẹlẹ̀ sí wa. Àdúrà ni pé kó má ṣẹlẹ̀ sí wa. Àwọn tó ṣẹlẹ̀ sí náà, kì í ṣe pọ́n wú ìṣẹ́. Àwọn ẹgbẹ́ wa míì, wọ́n ti kú. Àwọn míì tẹ̀ ti kú before 50. I have a friend, she died, I don't know how many years, bóyá 5 years ago, of brain tumor. Kó tó kú, kò mọ anybody mọ́. Ọlọ́run má jẹ́ ká ṣe àìsàn, Ọlọ́run má jẹ́ ká ṣàárẹ̀. And if you are the type àtó bá ṣẹlẹ̀ sí mi, mi ò lè gbà á, Ọlọ́run má mú wa o. Ọlọ́run má fi oúnjẹ wa síbi ìnira o. A lot of people that stays in abusive relationship, mi tẹ̀lé sọ pé marriage ń sìn, is the fear of the unknown gbà mí. Ẹlòmíì, kí làwọn èèyàn máa sọ, which is not necessary nígbà míì, because people will say, they have something to say. What about you? Ìyẹn tó bá lọ́rẹ̀ẹ́ tó bá jókòó sí abusive relationship, ẹ máa fàdúrà ràn lọ́wọ́. Ẹlòmíì kò lè let go. Ẹlòmíì, ó lè jẹ́ high school sweetheart ẹ̀ ló fẹ́. Ẹlòmíì, that's the only man tó mọ̀ láyé ẹ̀, especially àwọn obìnrin. A man tends to stay in abusive marriages a lot longer ju àwọn ọkùnrin lọ. Àwọn ọkùnrin míì, tó bá ti ṣe nǹkan báyìí, tó ti wò tó change, tó máa fi hàn lẹ́ni. But obìnrin tó yẹ ṣe máa ń rí i pé tọkọ yẹn bá commit adultery, a lot of àwọn obìnrin á máa dúró síbẹ̀. Àwọn ọkùnrin ìgbà míì, wọ́n máa fi wálẹ̀ ni. So if you are the type, àìwọ́ ló lè bá ṣe, wọn ò lè bá mi ṣe, ẹni tó ń bá ṣe yẹn, kì í ṣe pé ó yọ̀dẹ̀. Sometimes you want peace. Àwọn tó bá níyàn lára ń gbà mí, èèyàn máa ń fi wọ́n sílẹ̀ ni. You don't have to be arrogant, you don't have to be rude. Lọ ẹlòmíì, they are fond of saying, "Kò lè ṣẹlẹ̀ sí mi, irú nǹkan bẹ́ẹ̀ yẹn, wọn ò lè fi lọ̀ mí rárá." Tó bá fi lọ̀ ẹ́ ńkọ́? Are you going to kill yourself? Are you going to jump off the cliff? And none of us is 100% happy. Àwọn nǹkan míì wà tí ẹlòmíì ń gbà tí wò lè gbà. Àwọn nǹkan míì dẹ̀ wà tí wọ́n ń gbà tẹ́lòmíì ò lè gbà. Ilé ayé láti bá gbogbo ẹ̀ bó má jẹ́ èèyàn tó máa sọ pé kò lè ṣẹlẹ̀ sí mi, àwọn òbó onítọ̀hún dáa. Ó Ó lè má lè ṣẹlẹ̀ sí ẹ ńsìn. What about in the future? Ó lè ti ṣẹlẹ̀ sí ẹ rí. Ìgbà míì a máa ń ní memory deficit nígbà míì, a ti gbàgbé. Ẹlòmíì a máa ní ọkọ mi kò lè fi mí lẹ̀, tó bá fi ẹ́ lẹ̀ ńkọ́, tó fẹ́ para ẹ̀ ní. Ìyàwó mi wọn ò bí dá, kò lè fi mí lẹ̀. Ẹlòmíì, gbogbo nǹkan tí mò ń gbà lọ́dọ̀ ọkọ ẹ̀ mi lè gbà á. Irọ́ ni, ó ń gbà jù yẹn lọ nílé ọkọ tiẹ̀. Ọkùnrin mi, ìyàwó mi, àwọn òbí dá. Ìyàwó ẹ̀ máa ní kó kúnlẹ̀, ní kó káwọ́ sókè ní ilé. We are the type, especially our Nigerians, tó yẹ pé a kì í lè sọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí wa. You be happy by, àbí you be sad, people won't even know. A máa ń camouflage everything ni. A máa ń fọ̀rọ̀ wa pamọ́ to the extent pé ó máa wà detrimental to us nígbà míì, which is okay. Kì í ṣe gbogbo aṣọ nìyẹn sá lórùn tó tọ́, but wọ́n máa sọ pé ò lè gba nǹkan kan, especially in front of ẹni tó mọ̀ kó ń gbarú ẹ̀. It's like you putting them down. It's like you calling them stupid. It's like you telling them pé wọ́n ní làákàyè. Who are you? Mi ò lè gbà á. O lè má lè gbà á. Maybe you are not in the position ọkọ ẹ àbí lover ẹ àbí partner kò ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún ẹ. Mo ti rí èèyàn kan náà tó ní tọ́mọ òun tó bá wá sílé, tó bá kúrò ní ọkọ, òun máa lè padà ní. Mo ní tó bá wá sílé láàyè àbí tó bá gbé òkú ẹ̀ wá, ìwọ ni ó fẹ́ ń bẹ wá dákẹ́. Sometimes we just open our mouth nígbà mi, a kàn sọ nǹkan míì tó make sense. Má sọ pé kankan lè ṣẹlẹ̀ sí ẹ. Oníláárí o, kò sẹ́ni tó mọ̀ ọ̀la o. There's a thin line between death and life. Àìmọye èèyàn ló kúrò nílé tó padà sínú ilé yẹn o. Ẹlòmíì á kúrò nílé báyìí, kò wo ibi tó ló máa fẹsẹ̀ kọ ni, ibẹ̀ ni wàhálà ti dé bá. I've seen it before. Àwọn patient mi, kí ló happen? Ah, ó ń lo walker ni, kò wo ibi tó ń lọ, ó slip, ó ti forí gbá, ó ti wà bedridden sìn. Àìmọye, àìmọye. I've been a home health nurse since like 12 years now. I was health before. Mo tún ṣiṣẹ́ lọ hospital there. Ìgbà tí wàhálà yẹn fẹ́ pọ̀, mo ń ṣe home health sí. Torí it's easier. People will tell you their stories. Èyí wọ́n ti sọ fún èèyàn kan rí pé kó lọ parẹ́, and she went home, àbí he ni, he went home and kill himself because ẹni tó sọ fún yẹn kò mọ situation pẹ̀lú ẹ̀, kò mọ̀ pé ó ń suffer depression. Don't put anybody down. If you're happy in your marriage, it's okay. Bí ẹ pé sìn ọ̀rẹ́ ẹ̀ tí ò lọ́mọ, kó máa sọ̀rọ̀ ọmọ every time lójú ẹ̀ nílò ká máa fọ̀rọ̀ rora wa wọ̀. Kì í ṣe pé kò ní wà happy fún ẹ o, but òun jẹ́ kó rántí pé òun náà lọ́mọ. Ọ̀rẹ́ tó níṣẹ́, kó máa ní ẹ o ti ní oníṣẹ́ méjì, ẹni tó ní ilé mẹ́rin ni mo ní. No, consider everybody, be considerate, show consideration to people. Yé sọ pé kò lè ṣẹlẹ̀ sí mi. I've been to assisted living facilities. Àmú kan máa ka ni àwọn míì memory lane lọ́wọ́ à ń sìn ló ń gbé, wọn ò mọ anybody mọ́, and they used to be doctors, lawyers, accountants, architects, movie stars. Àìmọye ìkan ní movie star tá a mọ̀, ó ti ní dementia ń sìn. Nàìjíríà náà, wọ́n ti ní dementia. So wọ́n máa sọ pé ìwọ kò lè ṣẹlẹ̀ sí ẹ. And if you look in your history, I will put this in, if your parents suffers any disease, kọbi ara sí o, torí a lot of diseases míì gbà mí, ó máa wà hereditary, ó wà genetic. Ó fọlọ́run bẹ̀, má máa sọ pé nǹkan kò lè ṣẹlẹ̀ sí ẹ. A lot of men tẹ́ ẹ̀ rí yẹn, they have erectile dysfunction through diabetes, through congestive heart failure. Obìnrin míì, ọ̀pá ló ń lò sí láti fi rìn. Ṣé on top of her mind sí, ṣé sex ló máa rò àbí kò ń get better? Wọ́n máa sọ pé nǹkan kò lè ṣẹlẹ̀ sí ẹ. Stop showing off to people. Tó bá ní, Manage ara ẹ̀, but don't look down on anybody. Anything lè ṣẹlẹ̀ sí wa. Àdúrà ni pé káburú kó má ṣẹlẹ̀ sí kankan nù wa. Àdúrà wa nìyẹn. Don't be too boastful. Don't look down on anybody. Tó pé mi ni mi lè gbà á. Má ṣe o. Ọlọ́run ní mú gbogbo alẹ́ kan sí. Àdẹ̀ níbọ̀ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.